Tẹpá mọ́ṣẹ́ á dẹni ńlá láyé. Ọmọ tó fojú sí ẹ̀kọ́ lè di dókítà, kí ó di adájọ́, kí ó tún di onímọ̀ ẹ̀rọ. Ó yẹ kí á kọjú mọ́ iṣẹ́ wa.
This is the meaning of the poem Ọmọdé tó tẹpá mọ́ṣẹ́, a child that is hardworking. Á dẹni ńlá láyé, will be great in life. Ọmọ tó fojú sí ẹ̀kọ́, a child that concentrates on his or her studies, lè di dókítà, can become a doctor. Kí ó di adájọ́ or a justice. Kí ó tún di onímọ̀ ẹ̀rọ or an engineer. Ó yẹ ká kọjú mọ́ iṣẹ́ wa. We need to focus on our work. Ẹ ṣé.
Bàtà mi á dún kó kó ká. Bàtà mi á dún kó kó ká. Tí n bá kàwé mi. Bàtà mi á dún kó kó ká. Tí n bá kàwé mi. Bàtà mi á dún kó kó ká. Tí n bá kàwé wa. Bàtà mi á dún kó.